Wọn ò ní blood relationship kankan. Wọn ò ní blood relationship kankan.
À ń tó ń pé ara la mọ̀.
Yes, torí wípé ní tó jẹ́ kí n mú tí mo mú yìí jáde ní wípé bàbá Fàsásí yẹn ń kílèmù wípé àwọn mẹ́rin ni Ayílára.
Ìbàbá Yẹ̀kínì yẹn sọ pé
Yes, bàbá Yẹ̀kínì yẹn, Yẹ̀kínì Fàsásí tí wọ́n sọ̀rọ̀ yẹn, wọ́n ń sọ wípé mẹ́rin làwọn Ayílára, wípé àwọn méjì wọ́n wà lókè àgbẹ̀dẹ, àwọn méjì wọ́n wà nísàlẹ̀ àfọ̀n. Léyìí tó jẹ́ pé irọ́ tó jìnnà sóòótọ́ ni, méje ni wá. A kì í ṣe mẹ́rin. Àwọn gangan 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 kí wọ́n jáde kí wọ́n sọ ìtàn bí Fàsásí títí bàbá tiwọn tí wọ́n ń sọ lókè àgbẹ̀dẹ yẹn, kí wọ́n sọ ìtàn bó ṣe relate mọ́ Usman Ayílára tó ṣẹ̀ wá kalẹ̀.
ní òkè àgbẹ̀dẹ,
Bàbá tó bí Fàsásí tiwọn lókè àgbẹ̀dẹ yẹn àti sọ́nbì Chauta ìní ń jẹ́. Chauta yìí dẹ́yìn yìí kò sí tàbí tàbí, ẹ gbọ́ dáadáa, tá a bá ní Chauta, ṣé Yorùbá ní ń jẹ́ Chauta? Nítorí tọlọ́run, ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, ẹ wá béèrè pé òkè Chauta yẹn, ta ló bí Chauta? Ṣé bàbá Usman ló bí Chauta ni àbí ta ni? Ìtumọ̀ ẹ̀ ní wípé wọn ò ní blood affinity kankan pẹ̀lú wa nínú ilé Ayílára.
Ẹni Prince Abdul Fatai fi ní Chauta ń jẹ́ ọmọ ọ̀dọ̀ fún bàbá bàbá tàwọn Sànúsí Sanni.
Sanni. Mo rò pa sí gbọ́ ẹ̀. So ìyẹn mo kọ́kọ́ fi clear ilé yẹn. Ẹlẹ́ẹ̀kejì, orúkọ mi ni Prince Hasan Abdulkareem Túndé Ayílára. Gẹ́gẹ́ bí ìbéèrè tí atọ́kùn tí wọ́n béèrè lọ́wọ́ mi, màá jẹ́ ká mọ̀ yìí pé ní ilé Ayílára lókè àgbẹ̀dẹ, tá a bá ń sọ̀rọ̀ káà mẹ́ta ló wà nílé Ayílára lókè àgbẹ̀dẹ. Káà mẹ́ta yẹn ló wà níbẹ̀. Alákọ̀ọ́kọ́ nínú káà yẹn, à ń pe káà kan ní káà ìdí àgbọn. Káà ìdí àgbọn ó wà nínú ilé Ayílára. Káà ìdí àgbọn yẹn, òun làwọn igun Bello lọ́kàn nínú wa, ibẹ̀ ló ti jáde. Bákan náà, a tún ní káà míì tá à ń pè ní káà páànù. Káà páànù yẹn, ibẹ̀ ni bàbá Mahmood Ayílára, ibẹ̀ ni wọ́n ti jáde. Tá a bá ń sọ̀rọ̀ káà kòtò tó sì kẹta, káà yẹn, ibẹ̀ ni bàbá tó jẹ́ Habib ilé Ayílára, ibẹ̀ ni wọ́n ti jáde. So káà kòtò wà lódodo. Kí wọ́n ló fà tí wọ́n fi ń pè ní káà kòtò? Òun ni pé káà yẹn, ibẹ̀ majority ilé, majority ìyẹ̀pẹ̀ tí wọ́n fi mọ ọ̀pọ̀lọpọ̀ ilé nílé Ayílára lókè àgbẹ̀dẹ, inú kòtò ibẹ̀ ni wọ́n ti ha gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyẹ̀pẹ̀ tó wà ńbẹ̀ tí wọ́n fi mọ ọ̀pọ̀lọpọ̀ ilé nílé Ayílára. So bí ọ̀rọ̀ ká bó ṣe jẹ́ nìyẹn. Now, gẹ́gẹ́ bí àfikún lórí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, especially lórí àwọn tí wọ́n jáde
tí wọ́n ní káàkòtò làwọn ti wá,
tí wọ́n sọ pé káàkòtò làwọn ti wá, tàbí tí wọ́n ń sọ wípé tọ̀ ọmọ Abdulkareem Hasan yẹn ọmọ àlè ni, sóhun ló yẹ kó máa pàtàn, tí wọ́n dẹ̀ sọ oríṣiríṣi. Alhamdulillah, ẹ̀san tọ́lọ́run tó yẹ kí ó tọ́ sí wọn, Ọlọ́run ọba yóò bá wa san wọ́n lẹ́san. Èmi Hasan Abdulkareem, èmi èso ọmọ àlè o, èmi mi èso ọmọ àlè. Ọ̀dọ̀ àwọn bàbá mọ́gàjí, bàbá baálé ni mo wà yìí. Màá sì rọ aṣọ ráńpẹ́ kẹ́ẹ̀kan rá fi mọ̀ bí èmi ni ọmọ àlè ni, bí àwọn ni ọmọ àlè ni. Ẹ mọ̀ òdodo ń bẹ̀rẹ̀ sí. Wọ́n máa ń sọ táwọn ìdá nàmbà orúkọ tí mò ń jẹ́ Abdulkareem lórúkọ tí wọ́n sọ mí. Bàbá tó bí mi lọ́mọ òun ni wọ́n pè ní Hasan. Hasan tó bí mi Bàbá tó bí Hasan yẹn náà ń jẹ́ Abdulkarim ní jẹ́. Abdulkarim tó wá bí èmi, tó bí bàbá tó bí mi, ó jẹ́ ọmọ fún bàbá Habib. Bàbá Habib tí mo dárúkọ yìí, ó jẹ́ ọmọ fún Usman Ayilara. So orúkọ tí mò ń jẹ́ gan, fẹ́ni tó bá gbọ́n, tó bá lóye, Abdulkarim tí mò ń jẹ́, ó kọ bàbá tó bí bàbá mi ni mò ń jẹ́. Tí mo bá jọ́ máa lè, wọn ò ní sọ mí lórúkọ bàbá wọn tí ń jẹ́ Abdulkarim. Nínú nǹkan gan tí ń jẹ́ Habib yẹn, ẹ lè rí dán àlálì ọmọ Habib tó jáde láti kàngan Habib kọ́ lanu pèmí lórúkọ kó sọ pé Abdulkarim. Bàbá bàbá ìní gbogbo wọn máa ń pè mí, tó fi mọ́ bàbá tó bí mi, bàbá ni wọ́n ń pè mí, torí pé wọ́n máa ń da orúkọ mi pè mí gẹ́gẹ́ bí orúkọ bàbá wọn. Tó bí àárín yẹn ṣe jẹ́ nìyẹn. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ mo tún ń gbọ́ tí wọ́n sọ wípé tọ̀ wọ́n bá ìyá rẹ̀ sùn ní Anglican Grammar School l'Ógbómọ̀ṣọ́. Ọlọ́run ọba yóò láàánà onírọ́. Wàláhì, ìgbésí ayé onírọ́, wàláhì kò ní dáa. Mọ̀mọ́ tó bí èmi ò dé Nàìjíríà yìí rí o.
Dìsìn.
Dìsìn bí mo ṣe ń sọ̀rọ̀ yìí.
Ok, fire on.
Mo ò lè sọ gbangba gbangba kí wọ́n jáde síta wípé tọ̀ ìyá mi o, àwọn rí ìyá mi rí mi, n ò sì bí mi sí Nàìjíríà.
Tọ̀.
Débi pé wọ́n sọ pé àwọn ó sọ ìtàn mi. So kò gba ẹnu wọn, kò gba ẹnu wọn, kò gba ẹnu wọn ní gbogbo àyè, ní gbogbo ọ̀nà. Ní tí mo sì ń sọ ń bí yìí, mò ń gba ẹnu àwọn àgbàlagbà sọ gbogbo ìtàn tẹ́rí tí mò ń pa ẹni. Kò ń ṣe pé mi ni mò ń sọ, so mi ì ṣe é mú mọ́wọ́. Tẹ́ bá mú mi mọ́wọ́, ẹ̀tàn ara yín ni. Wàláì, ẹ̀dẹ̀ ṣe ara yín ni.
Àṣebí ni wọ́n ti ń gbòòrùn ara wọn.
So mò ń gbọ́ wípé wọ́n ń sọ wípé ọmọ àlè ni. Alhamdulillah, ibi tí mo wà kìí ṣe nǹkan tó pamọ́, orúkọ mi ò pamọ́, àwọn tí wọ́n sì ti bá mi rìn nínú ayé kò pamọ́ rárá. Ìtàn tó sì yẹ kí n sọ, mo ti sọ ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ níbi tó yẹ kí n ti sọ, bí mo ṣe jẹ́, bí mo ṣe rí, bí mo ṣe rí, wọ́n á sọ ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ fáwọn tó bá fẹ́ mọ̀ dí ọ̀rọ̀. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí kò sí tàbí tàbí, ìjọmọ ọkọ àtọmọ àlè, ẹ máa gbé wò sínú ara wọn nínú ọ̀rọ̀ tí àwa ti ń sọ. Mo ti sọ fún wa rí lórí press conference tá a ṣe méje méje nílé Ayílára. Ẹni tó ṣẹ̀ wá kalẹ̀, tó ṣẹ̀ wá kalẹ̀ ní Ayílára l'Ògbómọ̀ṣọ́, Usman ìníjẹ́ tó jẹ́ progenitor wa. Usman dáadáa ń sọ yìí, ó migrate láti ilé alágbàlá, ilé alágbàlá nílọrin ilé bàbá yẹn ti migrate. Ilé alágbàlá tí mo sọ yẹ lọ confirm ẹ o, nílọrin níta Ògúnbọ́. Ẹni tó bá mọ̀ tó Ògúnbọ́ kọ́ lọ sọ pé òun béèrè ilé alágbàlá. Bàbá tó jẹ́ tó ṣẹ̀ wá kalẹ̀ yẹn tí ń jẹ́ Usman yẹn, ó bí àwọn ọmọ sí Ìlọrin kó tó tán migrate. Tọkùnrin wà nínú wọn, tóbìnrin sì wà nínú wọn. So wọ́n pọ̀ nínú wọn, wọ́n dákọ̀ àwọn bàbá sọ pé Sànúsí wà lára wọn, bámbámbámbá wọn ṣe pọ̀
Nílọrin tí ètò ń ṣe ti bí
tí ètò ń ṣe tògbómọ̀ṣọ́, tí wọ́n jẹ́ ọmọ bàbá, wọ́n jẹ́ ọba kan wá tí wọ́n wà nílọrin.
Tó ṣe pé Usman náà ló bí.
Tó jẹ́ pé Usman yẹn, òun náà ló ṣẹ̀ wọ́n kalẹ̀. Lẹ́yìn ìgbà yẹn, kó tó di pé bàbá yẹn migrate wá sí Ìkòyí ilé. Ìkòyí ilé tí bàbá wà, ẹ má gbàgbé, a tún máa ń sọ adé ọmọ ọba ni wá ní Ìkòyí ilé. Ìtàn sì wà lórí ẹ̀ ṣẹpẹ́ṣẹpẹ́, bọ̀ tí mi ní kí ọwọ́ bọ̀. Lọ títí.
Prince.
Yes, sir.
Prince, even lónìí,
Yes, sir.
nínú tí mo fẹ́ kẹ́ establish,
Now,
ẹ ti establish ẹ̀ torí àwọn tí wọ́n ń gbọ́ wá nílé. A gbọ́dọ̀ keep àwọn nǹkan kan into suspense. Ní tó bí èyí tá à ń ṣe lónìí ni àwọn interview táwọn èèyàn grant níjẹta.
Now.
Tó ṣe déédéé pé interview tí Yunus Toliatu grant fún Tribune ló bí press conference.
Bẹ́ẹ̀ ni.
Interview tí àwọn tí wọ́n grant interview níjẹta grant lónìí, òun ló bí eléyìí.
Òun bí eléyìí Bẹ́ẹ̀ ni.
Inú nǹkan mẹ́ta tá a dẹ̀ fẹ́ káwọn èèyàn establish láti lé, a ti ṣàlàyé ẹ̀ fún wọn. Àṣírí ìdánwò wọn kì í fi hàn yàn. Ẹ ti gẹ̀tẹ̀ nísìn.
Ó ti yé mi.
So ẹ jẹ́ á torí àwọn tí wọ́n ń gbọ́ wa ń lé ni o. So n tí recap lórí àwọn mẹ́tẹ̀ẹ̀ta tá a sọ̀rọ̀ bá lónìí o, ẹ rí i pé mo insist lórí káàkó tó Mo fẹ́ kẹ́ ẹ sọ̀rọ̀ lórí ẹ, dákun.
Bẹ́ẹ̀ ni. Màá sọ.
Ẹ dákun.
Màá débẹ̀, ṣùgbọ́n lọ́pọ̀ ìgbà fẹ́ pé ẹ ti rọra gbé mi kúò láàrin yẹn, because in tó mú awuyewuye wá lọ́wọ́lọ́wọ́ báyìí, màá lọ sí àkókò yẹn o. Ò ní pé bíbí Yunusa tó pera rẹ̀ nínú ìmọ̀ọ́mù, bíbí rẹ̀, gbogbo ìtàn tá a ṣe ń pa yìí, à nídàá tí máa pa. Ọwọ́ ara rẹ̀ ló fi ṣe chat tí mo mú lọ yìí, ọwọ́ ara rẹ̀ ló fi ṣe. So chat yìí ń sọ fún wa wípé ó ní Usman ló ṣe Ayílára kalẹ̀ nínú chat ẹ̀. Ó dárúkọ Sanni lálá àkọ́kọ́, ó dárúkọ Abibu lẹ́lẹ́kejì, ó dárúkọ Mahmood lẹ́lẹ́kẹta, ó dárúkọ Lawal lẹ́lẹ́kẹrin, ó dárúkọ Abbas lẹ́lẹ́karùn-ún, ó dárúkọ Àṣeáwù lẹ́lẹ́kẹfà, ó dẹ̀ dárúkọ Bello lẹ́lẹ́keje. Nínú chat yẹn, ó wá wálẹ̀, ó wá ní igun Abbasi ń ló bí bàbá bàbá òun tí wọ́n ń pè ní Yusufu, ó sì tún bí Fàsásí, ó sì tún bí Sàláwù. Léyìí tó jẹ́ wípé ẹni tí ń jẹ́ Yusufu kò sí nínú ìkángun Àbáàsì pàápàá. So nítorí kí n wá ní wípé ọ̀rọ̀ tá a ṣẹ̀ṣẹ̀ wá ń sọ ní ìsìn, ẹ má gbàgbé pé fúnra ara rẹ̀ ló fọ́ ara ẹ̀ ṣe pé Yusuf o, ọmọ Àbáàsì ni. Now ẹ jẹ́ kí n wá yọ tí mo fẹ́ yọ jáde ń bẹ̀ yẹn nísìn. Bàbá tí ń pa ìtàn, àgbàlagbà ni bàbá náà, ṣùgbọ́n wàláhì, ọjọ́ kan òjọ́ kan, wàláhì, tí gbogbo wa ó fi ayé yìí lẹ̀, tí wọ́n kọ ẹnìkọ̀ọ̀kan wa, tí wọ́n kọ wá bí iṣu, tá a sì ṣe ìṣirò ìta ṣe nínú ilé ayé. Bàbá yẹn ló wá ń pàtàn sí yí pé ọmọ Fàsásí tún ni Yínúsà tí ń pa ẹ̀ nílé ìmáàmù yìí.
Fàsásí.
Fàsásí Òkè Àgbẹ̀dẹ.
Tọ́jọ́ mọ Chàùtá.
Wọ́n jẹ́ ọmọ Chàùtá Nílé kéwú.
nílé kéwú.
So automatically wọ́n ti ń fi style style, wọ́n ti ń fi ń gbé kúrò ní igun Àbáàsì, torí pé Àbáàsì ò ní ìbátan kankan o pẹ̀lú Fàsásí Òkè Àgbẹ̀dẹ. Àbáàsì bákan náà tó ní ó bí bàbá bàbá òun kò ní ìbátan nínú ẹ̀jẹ̀ kankan pẹ̀lú àwọn Sàká Àmọ́dù o. Wọn èé sọmọ bàbá kan náà, wọn èé sọmọ ìyá kan náà.
Ọ̀rẹ́ ni wọ́n.
So ẹ wò ó dáadáa, ẹ kíyèsí irọ́ tó ti wà láàrin yẹn. So òun ṣe nǹkan kan náà, òun ò jọjọ mọ́ra wọn, ṣùgbọ́n òun sọ wípé ọmọ Àbáàsì lòun.
Ní Yínúsà pé rẹ̀.
ní Yínúsà ń pe ara rẹ̀.
Bẹ́ẹ̀ yẹ̀kínì tó
wọ́n bàbá Yẹ̀kínì tí wọ́n ń dárúkọ wípé kinní kan kinní kan.
Òun tó ní ọmọ Fàsásí Òkè Àgbẹ̀dẹ.
àwọn tó ní ọmọ Fàsásí Òkè Àgbẹ̀dẹ tún ní
Yusufu bàbá bàbá rẹ̀.
Bẹ́ẹ̀ ni, léyìí tó jẹ́ kó jìnnà sóòótọ́. Lórí eléyìí lásán, àwa tá a bá fẹ́ mú òdodo, a gbọ́dọ̀ ti rí òdodo. Now, kí ni relationship tó wà láàrin Fàsásí Òkè Àgbẹ̀dẹ àti Sàká Àmọ́dù ẹja lónìbú ní ìsàlẹ̀ Àfọ̀n? Wọn ò ní blood relationship kankan. Wọn ò ní blood relationship kankan.
À ń tó ń pé ara la mọ̀.
Yes, torí wípé nítorí kí n mú tí mo mú yìí jáde ní wípé bàbá Fàsásí yẹn ń kílèmù wípé àwọn mẹ́rin ni Ayílára.
Ìbàbá Yẹ̀kínì yẹn sọ pé
Yes, bàbá Yẹ̀kínì yẹn, Yẹ̀kínì Fàsásí tí wọ́n sọ̀rọ̀ yẹn, wọ́n ń sọ wípé mẹ́rin làwọn Ayílára, wípé àwọn méjì wọ́n wà lókè Àgbẹ̀dẹ, àwọn méjì wọ́n wà nísàlẹ̀ Àfọ̀n. Léyìí tó jẹ́ pé irọ́ tó jìnnà sóòótọ́ ni, méje ni wá. A kì í ṣe mẹ́rin. Àwọn gangan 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 kí wọ́n jáde kí wọ́n sọ ìtàn bí Fàsásí títí bàbá tiwọn tí wọ́n ń sọ Lókè Àgbẹ̀dẹ yẹn, kí.
ní Òkè Àgbẹ̀dẹ.
Kí wọ́n sọ ìtàn bó ṣe relate mọ́ Usman Ayílára tó ṣẹ̀ wá kalẹ̀. Bàbá tó bí Fàsásí tiwọn lókè àgbẹ̀dẹ yẹn àti sọ́nbì Chauta ìní ń jẹ́. Chauta yìí dẹ́yìn yìí kò sí tàbí tàbí, ẹ gbọ́ dáadáa, tá a bá ní Chauta, ṣé Yorùbá ní ń jẹ́ Chauta? Nítorí tọlọ́run, ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, ẹ wá béèrè pé òkè Chauta yẹn, ta ló bí Chauta? Ṣé bàbá Usman ló bí Chauta ni àbí ta ni? Ìtumọ̀ ẹ̀ ni wípé wọn ò ní blood affinity kankan pẹ̀lú wa nínú ilé Ayílára.
Ẹni Prince Abdulfatai fi ní Chauta ń jẹ́ ọmọ ọ̀dọ̀ fún bàbá bàbá tàwọn Sànúsí Sanni.
Wọ́n ní mo rò pa sí gbọ́ báyìí.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wọlé Àgbà. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.